The only transporter wey no dey use money dey play. The transporter wey be say na money love o. Eh. Transport.
This life sef no balance.
Well done.
Well done.
Okay, ma.
You driver, we are just taking everybody anyhow. See this one, looking like a dwarf. Abẹ́rẹ́ bó ṣe rí ni, ó dàbí àwọn ọ̀dẹ̀. Èèyàn náà tún jókòó. I'm telling her, ẹ pẹ̀lẹ́ mà o. She saying yes. She collecting my own man.
It's okay here.
You are collecting my own man. No problem.
Transporter wey selling people for money. Him no gree say money na the root of all evil o. Eh.
Na money I dey find every day, no, brother. If I no get this money, wetin I get, no, nothing.
Èmi ní o ṣe.
Old money, old money, old money.
Ẹ fún mi lówó tuntun jàre, ta ló ń gbé mọ́ láti ń gbàrú ilé lọ́wọ́ yín?
Old money lélẹ́yìí náà.
Ẹ kí ni wàá fẹ́ fi ṣe? Ṣọ́ ń gbà.
Old money lélẹ́yìí.
Wọn kì í gbọ́, ẹ fún mi lówó gidi jàre.
Kò sí nù.
Kò sí ní note. Ṣé ẹ̀ ń bá mi ṣeré ní àbẹ́? Ẹ máa change ẹ̀wọ̀n yín lọ́wọ́.
Ṣé old money lélẹ́yìí tó bá fẹ́?
Isaki.
Ṣé ẹ wà ní mi? Ṣebí ẹ máa sọ pé ẹ̀yin ẹ̀yà wèrè. Mò ń bá yín sọ́ọ̀sì sọ pé èyí ò ní. Ó yá. Ẹ bá fún mi ní note. Ṣe bẹ́ẹ̀ bá sọ pé lágídí ẹ̀yà wèrè.
Isaki.
Ó yẹ bọ́lẹ̀.
Old money lélẹ́yìí, old money lélẹ́yìí.
Ẹ ní kí ni?
Aládùúgbò ẹgbà mi o. Ah! Ah! Ó yá jọ. Aládùúgbò. Aládùúgbò. Ee, ó ti fẹ́ jẹ́ máa.
Zazu, ó pà létí. Ẹ bọ́lẹ̀ fún ara yín. Wọ́n ti máa ròyìn lọ́tún, wọ́n láti mọ́tà ya wèrè lọ́tún, wọ́n láti mọ́tà ya wèrè lọ́sì. Bọ́ ẹ̀ tí wàá ní kọ̀kọ́ ẹ̀ mọ̀ pé ọmọ Òkòdú lẹ́yìn, ọmọ Ìjẹ̀bú kẹ̀lé mi, Ìjẹ̀bú kẹ̀rẹ̀ àwọn ọkọ̀ Òkòdú. Ìsìn máa fi yé ilé ní tí ẹ bá bí ire, ẹ bọ́lẹ̀ fún ara yín.
Àwọn ajá máa gbé tiwa ń bí ẹ.
Continue.
Ẹ á jẹ́ wọn gbé tiwa ń bẹ̀, ẹ bọ́lẹ̀ fún ara yín. Àwọn ò lè gbọ́ yín, ṣe báyìí máa sọ pé ìyá wèrè. Ẹ fún mi ní note o, ẹ fún mi ní note o, ẹ bọ́lẹ̀. Ẹ bọ́lẹ̀.
Ẹ̀yin tẹ̀ ní fẹ́ tẹ́.
Jésù.
O ò ní fẹ́ tẹ́.
Ẹ bọ́lẹ̀ fún ara yín fẹ́. Kí lẹ sọ? Wọ́n ò lè gbọ́ yín, ẹ bọ́lẹ̀ fún ara yín.
Ó yá jọ máa fún ẹ nílò.
Ẹ wò ó, ẹ bọ́lẹ̀. Màá ṣọ́ọ̀kì yín, ẹ máa bọ́lẹ̀, dábàá bọ́lẹ̀ fún ara yín. Màá wọ bẹ́ẹ̀ bá kúrò níbàyí. Ẹ pé gbogbo àwọn alágbára àwọn tó máa ń bá yín, tó máa ń sọpọ́tì yín, ẹ pè wọ́n wá, ẹni kó wá gbé yín bọ́lẹ̀. Ṣé bí mo bá yín sọ́ọ̀tì ẹ ṣe bí wèrè? Ẹ fún mi lọ́dọ̀ ẹ fún mi. Tó bá bí rẹ̀, màá sáà mọ́tò sí, màá bẹ̀rẹ̀ ṣe orí ìyá dà, màá sáà mọ́tò sí.
Jesus!
Jesus is Lord.
Àti àbúdà. Bọ́lẹ̀ bọ́lẹ̀.
Isaki.
Ẹ ti bọ́lẹ̀.
Agbára ni.
Ẹ ti bọ́lẹ̀.
Agbára.
The only transporter wey no